Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àbúrò yìí mo ti bá yín lọ hospital o, tó máa mú sí o.
Oríṣiríṣi ń bẹ lórí platform.
Mo ti bá yín lọ hospital.
Ẹ̀yin lẹ ń lọ sọ́dọ̀ ẹ ṣáà, ẹ̀yin lẹ máa ń lọ tọ̀.
Ah, no, comment mi.
Ìgbà wo là ní lọ tọ́ wèrè? A lọ bọ́ mú wèrè só ni. A lọ bọ́ mú wèrè só. Olóṣì ọmọ.
Nínú comment section yẹn ní tó bá di Sunday, wàá wá gbé aṣọ gámẹ́ǹtì wọ̀, wàá wá ní "Ah, olúwo mà ṣe, olówó mà ṣe." Ah, ló ń pègèdè báyìí. Ah, àgbórókùn gbé.
Wọ́n já òun bọ́ ní any place tó ń bá ti lọ sọ̀rọ̀. Ogun lákàáyé ọkọ mi ò mú lólóbùkún olòṣì.
Ẹ wọ́n já òun bọ́.
Ọmọ àlè. Ẹ tó bá ti ní kán já òun bọ́ ní comment section. Ogun lákàáyé kó lọ bóun fẹ́ jẹ ẹ̀wẹ̀. Ṣé ẹ̀jẹ̀ títí àwọn ẹni yẹn ló máa fi wẹ̀ fún? Àbẹ́jẹ̀ tòun àtàwọn ẹbí ẹ̀?
Ó yẹ ká mọ̀ pé wèrè nìyẹn ni, kò kàn tí ì jáwọ́ ọjà ni.
Ó ti já o, àti bá hospital tó máa mú sí. Ó ti já.
Ìyá Ìbàdàn, àní mi lè rẹ́rìn-ín.
Okùn láti wá tá a fẹ́ bá dọ́bù báyìí, okùn. Ó ti block gbèsè ayé ẹ̀ lórí burúkú.
Ọ̀rẹ́ bá wa tì sínú pléènì ni. Kí Akeem bá wa tì sínú pléènì kan máa mú bọ̀. Apá yaba apá bí ohun bẹ̀ náà wà.
Kò tiẹ̀ tó bó tiẹ̀ ṣe ń rù lẹ́njọ́ mẹ́ta yìí.
Ẹ kí wá ní tiyín bọ̀dá láti ó ń pẹ́ kó tó rù, wàhálà tó gbé dání ò tó kéèyàn mọ́.
Bùrẹ́ láti àbúrò ẹ jẹ́ ká mọ̀ pé two nurse ló wà. Who is the second nurse? A máa tó gbọ́ pinrin wẹ̀rìn.
Na she na.
Ẹ̀gbọ́n ẹ̀, kí n tiyín pẹ̀lú tó bá rù.
Òun ni second, òun ni second nurse.
Pìtìpìtì ayé dé báyàn, ìfòòró àti wàhálà dé báyàn, ẹ̀yìn kọ́mọ́ rù lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Fún ara ẹ̀ ló nàgà mú, fún ara ẹ̀ ló nàgà mú wàhálà.
Àbúrò ló pọkọ, ẹ̀gbọ́n ló ń fòrò lórí TikTok.
Àbí fún ara ẹ̀ ló mú ló nàgà mú wàhálà. Ó dẹ̀ ti mú nìyẹn. Nǹkan tó yàn nìyẹn. Wọ́n ló dòbí sílẹ̀.
Èèyàn Èèyàn rákòrò mú ṣòro, ó gbọ́rọ̀ àbúrò ẹ̀rù sórí ẹyin kó mọ́ rù, ẹni tó sì máa padà gbẹ tó máa di skẹ́lẹ́tì.
Àbí
Ìṣẹ̀dá gbogbo àwọn tí wọn ṣẹ́ gan tó ń ṣépè fún lójoojúmọ́, ajé ó gbẹ tán, gbé àìsàn.
Ẹ mọ reason tó fi ń rù ni ọ̀bẹ tó máa ń fi epo sí lórí iná ẹ̀ ni òun ló yẹ kó máa kò kàn tí ì mọ̀ ni.
Ẹ̀jẹ̀ náà ń fepo sí.
Ẹ kò tí jọ́ kí ni wọ́n máa gbiná ọmọ lójú, eré ló máa pè é.
Ó tẹ̀ wá lọ́jọ́ jẹ́ ìjọ́ tààrà gan bá ń bọ̀. Ìjọ́ tààrà bá ń bọ̀ kó wá ṣe kinní yẹn kó wá pàdé ra wọn olúkòso. Ìyàwó ògùn ó ní ògùn ọkọ mi tí ò bá ṣe pé wèrè lèèyàn.
Ẹ mọ nǹkan tó fẹ́ ṣe, ẹ mọ nǹkan tó fẹ́ ṣe.
Wàláì.
Ó fẹ́ jà bí Lizzy.
Ayíbọ̀dá láti last 3 weeks, ó sì gbé píṣọ̀ ìyàwó onígbàgàdàgbàgà báyìí tó lẹ̀ mọ́ péjì ẹ̀.
Uncle Lati, Uncle Lati.
Bọ̀dá láti Lizzy gan tó jẹ́ ìyá ẹ̀, ó sóbà.
Lizzy, ọjọ́ tí Lizzy wá sí ọ́fíìsì mi.
Ó padà sóbà, ẹ lọ wo update tó ẹ̀ṣẹ̀ ṣe, ó sóbà.
Ìjọba ẹ máa bá fọwọ́ kan máa táàpọ̀ ìjọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ máa fọwọ́ kan tí.
Mama D, Mama D, ọjọ́ tí Lizzy pẹ̀lú ọkọ ẹ̀ wá sí ọ́fíìsì mi. Mi tiẹ̀ mọ̀ pé Lizzy nítorí èmi náà fẹ́ clarify task kan.
Ẹ má sọ̀rọ̀ lé ẹ má ẹ má mọ̀rọ̀ Lizzy wọ̀ ẹ̀yọ́.
Ok.
Ọlọ́rọ̀ ìyá ògùn ni ká máa sọ.
Ìdí ògùn
Ògùn lákàtà yóò sùn mọ́lẹ̀ ọkọ mi.
Àti ẹgbẹ́ tó bá da lẹ́ńsìn tọ́pdéètì bá ti jáde, á wá ganu.
Yẹn pọ̀ lánàá.
Á ganu.
Àwítọ́ lò ọmọ líle, mo rí wéèrè, àbí wọ́n kú tiẹ̀ sí ẹ lára.
Ó tiẹ̀ gbé Lánàá, ó gbé picture Uncle Lati ibi tẹ́ ti ń ka bí mẹ́sẹ̀gì kan, ó wá ń kà, ó wá ń rẹ́rìn-ín.
Olórí burúkú ọmọ.
Wọ́n á wò pé kí ló ń ṣe lédi yìí, ṣé eléyìí gbádùn ṣá? Kò.
Kò tiẹ̀ lè bọnú ogun ayé tó kó rẹ̀ sí yẹn, kó lè bọ́.
Ajẹ́pọ̀ oṣù ẹ̀ tún ti lé, ajẹ́pọ̀ oṣù ẹ̀ tún ti lé, ó ní ó máa ń dìgbàdìgbà, ó ní máa dìgbàdìgbà ń ṣe ni.
Crisis ni. Mò ń bọ̀ náà. Mò ń bọ̀.
Ó fi bọ̀dá ó fi bọ̀dá láti wérò ni.
Àdúrà àdúrà mo gbọ́ pé o fẹ́ commit suicide. Olórí burúkú ni lady yẹn.
Kò jiyàn, ìyá àbàdàn kò jiyàn rárá. Update, update, update.
Ẹ jẹ́ kí ẹ onílé ò sí nílé o, Mr. Onílé ò sí nílé.
Onílé wà ń kọ́, torílé wà ń kòrónà.
Yes, mo mọ̀, power tap and follow the host.
Ẹ gbọ́, ẹ máa gbọ́.
Àǹtí David ní kẹ́ bá tap, kẹ́ follow the host, please.
Aláwòkún ṣe bí òun lè mú jẹ àtọ́lé aláǹgànná ṣe bí òun lè mú jẹ òkú gbẹ́tọ̀ ọrùn bokùn níbi àtọ̀dá gẹ̀ẹ́sì aláǹgànná ṣe bí òun lè mú jẹ. Kàrímọ́ aláwòkún ṣe bí òun lè mú jẹ àtọ́lé aláǹgànná ṣe bí òun lè mú jẹ òkú gbẹ́tọ̀ ọrùn bokùn níbi àtọ̀dá gẹ̀ẹ́sì aláǹgànná ṣe bí òun lè mú jẹ.
Kàrímọ́ Adébáyọ̀ aláwọ̀ kù wèrè wèrè aláàrò, mo rò pé ó ti sàn lára rẹ ní aṣọ́kù gángangan. Kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Ẹni tó ti yí lórí rí ẹ ò ṣàìmọ̀ pọ́rọ̀ rẹ̀ ò ní bàtàyé mu ni. Wèrè rẹ̀ ní sàtífíkẹ́ẹ̀tì. Látìfù Àtàndá ọ má dá wọn lóhùn, máa wò wọ́n ní rárá ló ń ta wọ́n. Ewúrẹ́ wọn kàn ń fẹsẹ̀ alẹ̀ lásán ni, kí ni wọ́n polówó wọn ṣe? Lọ́rùn níra. Kàrímọ́ orí burúkú tó dáṣọ fún ìyá rẹ̀ ró. Ṣe bó ń lówó ọ ní bùbá tó tún bí ọ ní gèlè sí i. Ọ̀rọ̀ rẹ̀ òkúkú jọ mí lójú rárá. Ọmọ rẹ̀ kan ò sínú ìbọn jáde rí. Gbogbo ọmọ tí ìyá rẹ̀ bí pátá olórí burúkú ń gbogbo wọn. Ìkan wá gbé kan bí òwú jàǹgó. Àti ẹ̀kọ́ rò pé wọ́n Kàrímọ́ ló sàn díẹ̀ láàrin wọn ni. Àṣọ ọ̀sá níbi tí wọ́n ti ń tọ́jú rẹ ni àwọn aráalé yín ló jẹ́ àmọ̀ pé ó ti bugi jẹrí. Kàrímọ́, ó ti já wèrè. Kàrímọ́, dákun wá sọ káyé gbọ́ ọ. Ṣé ìyá rẹ ni Látìfù rẹ́ẹ̀pù ni àbí kan nínú àwọn ọmọ ìyá rẹ? Ó wá dá mi lójú gbangba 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 pé wọ́n gangan ní ṣòbò lófò. Ṣèbẹ́gbẹ́ títì ni wọ́n ti ń rún wọn tí wọ́n ti ń jẹ iṣẹ́ rẹ. Aláìlójútì kò mọ́kọ̀.
Ayọ̀.
Àní má ṣe àwọn olòṣì àtọ́lé gbogbo abẹ́ rẹ̀ ló ti sí láti. Àtúwítà ìwé alátàndá ò láyà ńlẹ̀. Ẹ ló lówó orí bàríkì ni ẹ ò rí pé òun ń tẹ̀ ń ṣe rárá, ọpọlọ yín ti jọba. Látìfù Àtàndá olórí ni á ò ní dèrò ẹ̀yìn láéláé. Ọlá tó ní ló ń bí wọn nínú. Ògo tẹ́lẹ̀dùmarè ọba mi fún ọ ló ń ta wọ́n lára. Ó dá mi lójú àbùkù kàn wọ́n, wọ́n sì tún kàbùkù. Kàrímọ́ o, inú abímọkú kan kì í dùn láyé. Inú yín ò ní dùn nígbà kankan. Kódà ká ẹ máa fojoojúmọ́ láṣúgà jẹ̀díjẹ̀dí ni ó hàn yín léèmọ̀. Ṣéyàwó rẹ̀ àbí sùn wọ́n ná? Kẹ́ran má jẹ́ lé ìyàwó olórí burúkú tó gba Sunday lọ́wọ́ ọkọ tó gbé Sátidé lọ́kọ lọ́wọ́.
Majesty.
Wàláì ó jìyà nígbẹ̀yìn. Kàrímọ́ àlùsí ewúrẹ́ tí ń rún lẹ́ẹ̀kẹ́ méjèèjì. Látìfù Àtàndá kì í ṣẹgbẹ́ gbogbo yín rárá. Igi mú jìnnà sórí ẹ lọ sunẹ̀dọ̀. Ṣé ní towó ni ká sọ ni àbí ti pò àbí ti ká mọ̀yàn láwùjọ? Bàbá bàbá yín ni Látìfù jẹ́. Kàrímọ́ kéré obì tí o wẹ́rẹ́ obì lò. Ẹlẹ́nu rírùn àtọ́lé ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ bára pàìpàì. Àwa wíta ìwé ọ̀lànà pàgà bí àṣìwà àgádágodo. Mo fẹ́ máa fi Látìfù lajú, ó rí pé pìtìpìtì ayé ti bá ọ ti kàgbákò. Kàrímọ́ o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìjà èdè o. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn. Ó dá mi lójú ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Kàrímọ́ àtọ̀ọ́lé aláìlójútì.
Kàrímọ́ aláwòkún ṣe bí òun lè mú jẹ àtọ́lé aláǹgànná ṣe bí òun lè mú jẹ òkú gbẹ́tọ̀ ọrùn bokùn níbi àtọ̀dá gẹ̀ẹ́sì aláǹgànná ṣe bí òun lè mú jẹ.
Àbí. Ọ̀yì. Ọ̀. 1-1. 1-1. 2-1.
Ẹ tap, ẹ share, ẹ dẹ̀ ní ẹ dẹ̀ enjoy yẹ. Ah, ẹ tap na power tap na ẹ tẹ́ bá enjoy yẹ.
Ah, ẹ bá pátá, ẹ bá pátá. How many kí ni score? 2-1.
Bẹ́ẹ̀ bá ti power tap, a máa padà fún yín ní Kàrímọ́ tá a fi ṣèní èrè fún yín ni. Ẹ̀yin ẹ mọ́ power tap.
2-1.
Ah, òun náà ṣorin olórí burúkú wá ń jó bí á tiẹ̀ máa jó bí gọ̀lúgọ̀ àfi bí ọ̀bọ ọ̀nà kì kò mọ jójó kò mọ arámú.
Èmi ò rí ohun tó ṣe, èmi ò rí, mi ò rí ṣó ẹ̀, mo ti block ẹ̀. Nǹkan téèyàn bá dẹ̀ rí kò ń bíyàn nínú.
Ah, Olórí burúkú ọmọ, àwọn tó ṣí ẹ̀ fún mi gan-an mo búlọ́ọ̀kù wọn dànù ni.
Èmi ò rí.
Olòṣì ọmọ òfò kò dá síbì kankan, a máa jó bí gọlùgọ́, a máa jó bí ìyá 70, kò lè gbé bọ́dí, kò lè gbára.
Á máa dànù bí omi ògì. Alára gbá.
Adé Àjọkẹ́.
Torí ọ̀bẹ tó máa fi ń léná lójoojúmọ́ tó máa ń bepo sí wọn, ọlọ́mọdé ọfọjọ́ kan lọ fi ṣe mistake gáwọn ọmọ ẹ̀ dànù. Lórí burúkú aládùn.
Everybody, ẹ get ready fún lálẹ́ yìí o, ẹ̀yin ló kàn lálẹ́ yìí.
Ẹ internet tó yá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ wá.
Okay, sir.
Àwọn gist lover bọ̀dá láti nìyẹn.
Ó yá gbéra, ajá fọ́ gbéra.
Lórí bó ṣe lọ. Ah, ọmọ ó gbá ski bàjẹ́ bàjẹ́.
Mọ́mí yìí, ẹjọ́ ẹ bá wa mú tu gbogbo ọ̀dọ́ yín ní.
Mọ́mí Ṣọlá, Olúṣọlá, Olúṣọlá, jẹ́ ìrìn ní àbí ẹ̀yìn ibi kẹ̀kẹ́.
Mo ń rí ní bọ̀dá Ẹ káàsán, mi jẹ́
Wọ́n jẹ wọ́n jẹ chingom lẹ́nu.
Jẹ́wà.
ṣíńgámù o. Ẹ̀yin lákòóbá.
Jẹ́wà.
Mo ń rí ní omi mọ́ bí mo ṣe gòkè o. Mo wà ẹkújọ́ mẹ́ta bọ̀dá láti.
Ẹ wọ́n Ẹ send request.
Ẹ̀rẹ̀ kú palẹ̀ mọ́ bẹ́ẹ̀ dé yín o. Ojú gbogbo wa rọ́jọ́ yẹn o.
Àwa nìyẹn. Àmín.
Ọlọ́run dẹ̀ jẹ́ agbésí ayọ̀ o.
Àmín.
Ó dàbí Mr.
Ẹ ṣé.
Ayọ̀, ó dàbí ẹni pé network yín ò dáhùn pé wà. Bí mo ṣe ń gbé sókè ló ṣe ń drop.
Mo ti change ẹ̀ ṣe jàre sísà mi Debbie Debbie.
Baby.
Ah, wèrè ní bébì, àǹtí bébì gan ti ya wèrè. Mo sọ fún yín gbà ẹ̀wọ̀n rárá tí mo ní wèrè ní Kàrímọ́ kọ́ má gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́. Ó fẹ́ gé mi jẹ lọ́jọ́ yẹn tèmi náà wá fún tẹ́ni kí n dákẹ́ kí n dákẹ́ fún. Ẹ pé and again, Yorùbá sọ pé ọmọ tó yọ ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣí ni ó tọ́ ọmọ pa.
Ó ṣí àtọmọ̀nà pa ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú ó ṣí àtọmọ̀ yẹn pa.
Lójú o,
Ìyá tó jìyà púpọ̀ lórí ẹ, bàbá tó jìyà púpọ̀ lórí ẹ, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì àtọmọ̀ yẹn pa ni.
Ok, bí ó tiẹ̀ jìyà lórí ẹ̀, Bọ́lá tí Àṣẹ. Bí ó tiẹ̀ jìyà lórí ẹ̀, ó ṣàgbé ẹ sínú oṣù 9, ó pọ̀ ẹ́ lẹ̀. Ìyá ọjọ́ bí ìyá ọjọ́ ìbílẹ̀ náà
Live video.
You understand? Ọmọ tó ń gbé ìyá ẹ̀ ṣépè lójoojúmọ́ bẹ́ẹ̀ yẹn, kí lẹ rò pé irú ọmọ bẹ́ẹ̀ yóò jẹ́ ní àwùjọ? Ẹ́ olórí ibu. Wẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣá yóò ṣe ẹ́ lọ́jọ́ kan. Wọ́n ti lè gbàdúrà
Ṣé irú ọmọ tó mú ìyá ẹ̀ tó tú ìyá ẹ̀ sí òwò lẹ máa sọ pé ó bú mi ló máa dùn mí?
Ẹ ṣe o, kí mélòó tara ti
Èbú ò ní ẹ fẹ́ bú mi tó lè dùn mí náà.
Mélòó lára ti ẹ mélòó lára ti díẹ̀ ń tàlàbà nù ìbejì.
Ìwọ èèyàn mú ìyá ẹ̀, ìyá tó bí ó tú láṣọ sí òwò níta gbangba, tó bá wá rí tèmi, ṣé kò ní bà tọ̀dọ̀ tèmi jẹ́?
Wọ́n máa fi iná jó ni. So ọ̀rọ̀ family baby wọn ẹ so ẹ wò ó, ewé ojú omi lọ̀rọ̀ wọn, wọn ò nísinmi, wọn ò lè ever nísinmi. Àtẹ̀gbọ́n àtàbúrò wọn, àtẹ̀gbọ́n àtàbúrò wọn léètò à Ọlọ́run á pa ọjọ́ mọ́ fún wa. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Gbogbo àwa March lórúkọ Jésù á ṣe ọ̀pọ̀lọpọ̀.
March ni wọn náà tún ní abirú kí lè bá ìwọ lọ.
Ẹ nà March 19 àwa lọ́kọ́ bí kò tó bí ẹ̀yìn ẹ á jù yín lọ.
3 days difference. Wow.
Máa bọ̀ lọ́dọ̀ wa kájọ ṣe papọ̀. Máa bọ̀ lókè.
Sá.
Máa bọ̀ ní Old Kent Road.
Asia part of the world mo wà. Ọdún tó bọ̀.
Ṣé bí UK ló wà ní?
No.
Ah, UK ló rò pé wà ṣá.
Àjọṣe. No. Àjọṣe.
Ọmọ ẹ wá pọ̀ rẹpẹtẹ báyìí.
Ọlọ́run má ṣe pọ̀ gan.
Ẹ gbọ́ ní máàcì ni nà, a máa máàcì wọnú ògo ni.
So Aries Aries ni wọ́n náà.
March. March, ma yes now. 19 ni, yeah, mo fọ̀ sí. Rẹ́rẹ́ máa rún lónìí lẹ́yìn corona, rẹ́rẹ́ máa rún.
A gbọ́ ẹ dáadáa, ṣó ń lo earpiece ni?
Ẹ gbọ́ mi kẹ̀.
Tí wọ́n gbà yín lọ́rùn mọ́lẹ̀ ni.
Àwọn ọ̀gá mi lọ́rùn mọ́lẹ̀, daddy wa ti lọ bí jẹ́ ẹ̀. Ní tí mò ń sọ ni pé sẹ́yìn ò rí pé rẹ́rẹ́ máa rún tí gbogbo ẹ̀ kàn dà páro.
Rẹ́rẹ́ máa rún lónìí.
Ẹ mọ̀ bóyá wọn ti ẹ má jẹ́ wọ́n ṣe fídíò àyà àṣírí nǹkan máa tú lẹ́nìí. Àwa sáà ti ganú lẹ̀, kò síbi à ń lọ.
No, bẹ́ẹ̀ ni.
Ọjà aago 4 lẹ tó ṣe tẹ́ bá wa ń bí.
Wọ́n ní 19 kì í ṣe Aries o. Ayọ̀.
22 náà kọ 22. Ok. Olórí ẹbí abẹ́dẹ.
19 is a peace, not Aries.
Ẹ tiẹ̀ ti gbọ́ nù fọ́ìsì wọn gan pé wọ́n láìkì peace.
Ayọ̀ wo ló like peace? Ẹni tó yẹ pé ó kọ̀ sí wàhálà jù kí n dálẹ̀.
Irọ́, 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 ọ̀gá láti ẹ mọ̀ kan ní pé ẹ mọ̀ kan ní pé mo tètè react. Tí bá ti wá react, tí n bá ti ṣe nǹkan tó wà lọ́kàn mi yẹn, mo ò ní dákẹ́ fún yín. So what are you saying?
Bùdá Láti, ṣé mama tí náà lọ court?
N tí lè sure.
Ok.
Torí ẹ̀ náà.
Yeah, ọ̀nà máa wà ń bẹ̀ lérí, ọ̀nà máa wà ń bẹ̀ lérí.
Ẹ mọ̀ pé share this video where Ruru Karimo is.
Ẹ jọ̀ọ́, ẹ ká double tap, ẹ ká gbé like ẹ wọ bí i 10, bí 100K.
Please double tap and share the live video.
Ẹ ká gbé wọ bí 100K.
Don't worry, all of you go and buy your popcorn and cola. Ẹ relax. Ẹ double tap kẹ́ share.
Rẹ́rẹ́ máa rún lónìí.
God bless you.
Rẹ́rẹ́ máa rún, rẹ́rẹ́ máa rún.
Tó dẹ̀ ń ṣe àtakò mi, tó ní kọ́ ẹ̀ tó ní kọ́ já mi wá gbọ́. Ẹ láti èní ìlọ, ìṣẹ̀dá kí ìṣẹ̀dá tó bá ṣe irú ẹ̀, tó bá tún ṣe irú ẹ̀, tó wá gbé fóònù, tó gbé fóònù àbí tó wá ọ̀nà kọnà láti sọ
Bọ̀dá Bọ̀dá láti ẹ stop ẹ náà. Báwo lẹ ṣe máa play kíní òkú èèyàn ní platform àlàyé?
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀, bọ̀dà àǹtí Debbie kà fún wèrè jẹ díẹ̀.
Tó wá tó ọjọ́ àti ṣoríire ìṣẹ̀dá náà, tó tó ọjọ́ àti ṣoríire àwọn ọmọ ẹ̀.
Lórí burúkú. Ẹ wo ẹnu wèrè bí ẹnu.
Dímọ́ àwọn ọmọ ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá ṣe irú ẹ̀ sí èmi Kàrímọ́tù ọmọ Jùmọ̀kẹ́, gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá rí mi bì kankan, tó dẹ̀ ń ṣe àtakò mi, tó ní kó lé mi bọ́lẹ̀, tó ní kó já mi wálẹ̀, tó ní kó má gbọ́ tẹnu mi, ẹ láti èní ìlọ, ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá.
Ètò yóò mọ rí ṣe.
Ta ló máa ń já àbúrò mi bọ́lẹ̀ náà?
Bàbá tí Ọlọ́run ní jẹ́ kẹ́ láàbúrò òfò náà, pé wọ́n wáyé láti tèmi dílé náà, wọ́n stop ẹ náà.
Àbúrò fẹ́ pa yín.
Ta ló máa ń já bọ́lẹ̀? Ẹ yé já bọ́lẹ̀ mọ́, tọ́rọ̀ ẹ̀ ò bá tọ́rọ̀ ẹ̀ bá ń rùn létí yín, ó yẹ kẹ́ ẹ sọ fún pọ́rọ̀ ẹ̀ rùn létí yín ni.
Òun náà ń ya ìjábọ́lẹ̀ ni.
Water corporation.
Ìyá tó ìyá
Náà dẹ̀ lójú tì, ṣó yẹ kó máa lọ káàkiri?
Ó lóun ọmọ Jùmọ̀kẹ́ ṣé Jùmọ̀kẹ́ tó ti yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì.
Pé kò lójú tì ní
But ẹ ṣe omi mọ̀ pé ní point ibẹ̀ yẹn o.
Òun ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Wọ́n mú alẹ́ lélẹ́yìí.
Àìlójútì ló jẹ́ kó máa lọ káàkiri. Tílé oge tó gé jẹ lọ́ máa ń wí bẹ́ẹ̀, tílé oge ò tó gé jẹ, àfi kó máa yọjú, kó máa wá bó ibi tó ti fẹ́ báyé àbúrò ẹ̀ jẹ́, ibi tó ti fẹ́ báyé ìyá ẹ̀ jẹ́ ló ń wá káàkiri, ibi tó ti máa báyé ẹ̀gbọ́n ẹ̀ àbúrò ẹ̀ jẹ́, tó ti máa báyé ìyá ẹ̀ jẹ́, ibẹ̀ ló máa máa wá káàkiri. Ẹ wá ní kọ́ ẹ má já bọ́lẹ̀. Ẹ má já bọ́lẹ̀.
Mo rò pé lóun níyà ni. Mo rò pé lóun níyà ni ló tún wá sọ pé òun ọmọ Jùmọ̀kẹ́.
Ó tún wá ń pe Jùmọ̀kẹ́ mọ́ ìyá ẹ̀. Ó tún wá
Ẹ ó tún ní òun ọmọ Jùmọ̀kẹ́, òpònú. Ṣó yẹ kó tún sọ pé òun ọmọ Jùmọ̀kẹ́, ìyá tó ti kọ̀ ẹ́ lọ́mọ?
Ó ti wà confused ẹ ẹ mọ̀ kan ní.
Ìyá tó ti wá yẹ̀yẹ́ ẹ̀ ń bí báyìí.
No, ẹ mọ̀ kan ní ẹ Convince child ni, kò mọ̀ nǹkan tó fẹ́, kò mọ̀ nǹkan tó ń ṣe láyé.
Ẹ ìyá tó ti wọ́ tuurutu.
Understand? Ó wà convince.
Gbogbo ìṣẹ̀dá kí ṣẹ̀dá, gbogbo ìṣẹ̀dá kí ṣẹ̀dá tó bá ní kó máa já mi bọ́lẹ̀, tó bá ní kó máa ó tiẹ̀ rí jàjà.
Èmi ọmọ Jùmọ̀kẹ́.
Èmi ọmọ Jùmọ̀kẹ́, èmi ọlá, èmi ọmọ ọlágbódógi, èmi ọmọ èmi ọmọ gbódóǹgì, èmi ọmọ pàpàǹlági, èmi ọmọ lágbájá, èmi ọmọ
Jùmọ̀kẹ́ tó ti wọlé tó ti sẹ̀ sí ẹ̀ta.
Ó mọ nǹkan tí lọ́ọ̀yà ń sọ fún mi ni? Ṣó mọ nǹkan tí lọ́ọ̀yà ń sọ fún mi ni?
Tani?
Àwọn bẹ̀rẹ̀ sí wọn nìyẹn, gbogbo ọ̀rọ̀ aláùsá la máa gbọ́ níbí báyìí.
Má bínú jáde.
Ẹ
Light on, ah, mo ní light on, light of God.
Ẹ mute o.
Ẹ má gbọ́rọ̀ aláùsá wá bí o.
Any small thing sí court case, court file on file for anybody bá ó sue anybody. Ẹ má yẹ kó a sue platform wa.
Lọ́yà Aláwùsá wá síbí, mo wà pẹ̀lú lọ́ọ̀yà ni.
Okay.
Ní àfẹ́kọ̀rọ̀ yín link out ní àti ẹ̀ ń sọ. Ẹ yẹ bá a ṣe bá a ṣe à ń dúró de update.
Ẹ mọ̀ kan Ẹ mọ̀ kan wàhálà sí
À ń dúró de update láti coroner inquest. Àwọn èèyàn wa wà nínú ilé inú coroner inquest, ó ń gbóná lọ́wọ́ báyìí at the moment.
wàhálà sí.
Ó ń laná lọ́wọ́ báyìí at the moment. Ó ń gbóná, ó ń kẹná gbẹ̀gbẹ̀gbẹ̀.
Family àwọn Wùnmí àti Jùmọ̀kẹ́ yìí, truth or dare ní family wọn.
Ẹ́.
Mo ní family wọn, truth or dare ní family wọn, Wùnmí àti Jùmọ̀kẹ́. Truth or Wùnmí àti Kàrímọ́ rádà, truth or dare ní family wọn.
Truth or dare ni o.
Truth or dare ní family wọn. Àwọn ọmọ àlè, òótọ́ kan ò sí lẹ́nu wọn rí.
Eléyìí tá a rí kankan náà àwọn tó wà ní kòrónà lé ní ìta èní lágbára díẹ̀ nìyẹn o.
I'm telling you.
Àwọn ọmọ máa rún sẹ́ẹ̀.
I'm telling you. Wọ́n ti ẹja gbọ́ news yìí. Hello.
Mo send fídíò fídíò kan sí ẹ̀yà sọ̀rọ̀ lórí ẹ̀ tó sì lé ní ẹ̀wọ̀n pẹ̀lú kan sọ̀rọ̀ lórí ẹ̀ sọ́kùn sọ́kùn.
All right. VDM tó ti ṣe fídíò VDM.
All right, so
Èyí tó lè tó ṣe tó sọ pé after Ramadan kó o máa kọlu Naira Marley out.
the courts have ordered First things first, the judiciary cannot shut me down. A lot of you don't know, but there's a plot for the judiciary.
Mo ní ṣé ẹ ti gbà á? Ṣé ẹ ti gbà á?
Resist it. Instead, I will expose all those people paying money for this. Judiciary cannot shut me down. A lot of you don't know, but there's a plot for the judiciary to shut me down. But I will resist it. Instead, I will expose all those people paying money for it. I will expose all of you. All those people show forum shopping judges and all those their illegal orders. I will expose all of you. Because tell me something. How can a man have six cases in front of one magistrate in one day? One lawyer have six cases in front of one magistrate in one day. And on that same day, the judge ordered for my arrest. On that same day, after they told him, because my lawyer told him that this guy is not in Nigeria. My lawyer also told them that I have case in that same court and I have never missed a day. The lawyer told him that. As a matter of fact, I was even in China when they filed for that case. So I'm not around. And you're ordering for my own arrest. And I'm not even around. Not just that, on that same day when they ordered for my arrest, that was yesterday. Another court in Nyanya, High Court in Nyanya, is also issuing an injunction that I should not talk about Mercy Chinwo and Izzy matter again. Meanwhile, this other magistrate that ordered for my arrest have also issued an injunction that I should not talk about this case. Now, the one in Nyanya that issued that injunction was also a magistrate. He was recently made judge. He was also a magistrate. He was recently made judge. Now, again, if you go through that their case, the affidavit is very scanty. No reasonable person will give an order based on that affidavit, based on that case where they file. And they look the case and I'm like, what's going on here? Not just that, this ex parte that you people pass, this ex parte order, what they call them. I thought the NJC, I've stopped that. I put a stop on that and I've warned all judges to not do that ex parte thing anymore. So why is this judge in Nyanya, why is he doing it? And why are they trying to do it? This ex parte thing. So the NJC, is it that you don't have, the law does not stand? I mean, you put a stop to this. Why are they trying to do it? So listen to me. Like I said, the judiciary cannot shut me down. Instead, all those people paying for it. I go expose all of now. I don't get that time. That being said, I know what you now they look for.
You understand? They want the news. Oh, Very Dark Man came to Nigeria because their plan will be if I come Nigeria, maybe they handcuff me. They handcuff me, people go say, yes, oh, Mercy don win and all that, blah, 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 blah. See, the truth is that even if I come to Nigeria now and they handcuff me, listen, it still does not change the truth that there was abuse of power and influence against Eezee Tee. How? It's simple. Why did they move the case from Lagos, where get EFCC, carry am go Ilorin, unless if they are looking for a place where they have a upper hand? Now, I said it and I will quote it 1 million times. It might be a coincidence to every other person, but it's not a coincidence to me. Number one, the EFCC prosecutor have done two shows that are on YouTube. Two shows, they don't go two shows together. He have done two shows with Mercy Chinwo's husband. He have done two shows. The EFCC prosecutor for this case. Not just that, the EFCC wey arrest Eezee Tee, wey they detain am for more than 8 days for Ilorin. The zonal chairman there, na pastor for Redeem, just like the EFCC prosecutor. And guess what? When they open the Ilorin branch, this EFCC prosecutor, wey dey in charge of this case between Mercy Chinwo and that zonal chairman,
Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap. Nobody power tap.
And the both of them attend Redeem Redeem. It's not a coincidence to me. To sum it up, the judge wey dey in charge of the case before, because he don recuse himself, as he see say the thing don dey cast online, he recuse himself, he no dey the case again. That judge dey follow Mercy Chinwo for Instagram, or let me say a name registered, an account registered with his Me, I dey stand against oppression. I no care. So even if I come to Nigeria now and you detain me, it still does not mean that there's no truth in what I am saying. There was never a news like that. So you, Mercy, you are a liar.
Ẹni tó ní kí n gbọ́ kínní.
Do you understand? So no matter how you people like, use your biggest influence.
Mi ò kò yé mi.
The truth is the truth.
Kò yé mi.
Guess what? I am coming to Nigeria. Nobody dey feel now. Now to that judge, to the magistrate, right? With all due respect, sir. Before they filed that case,